Ṣe pàtàkì tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun Òṣogbo náà ni àgbo àti àwọn àgúnmu tí oríṣiríṣi àrùn tí wọ́n kó wá láti fi káwọn èèyàn rà á, kí wọ́n jẹ àǹfààní rẹ̀ láti fi tọ́jú gbogbo àwọn ohun tó ń ṣe wọ́n lára nǹkan tí àjogúnbá nílẹ̀ Yorùbá lélẹ́yìí, lára agbára èèyàn dúdú tí Ọlọ́run fún àwọn baba ńlá wa, òun náà ni ẹ̀ ń wò yìí.
Àjogúnbá lọ́dọ̀ àwọn baba ńlá It's our own heritage and artifact. Òun dẹ̀ lọ́lọ́run ń lò fún ìwòsàn fún gbogbo àrùn àti àìsàn láti jẹ́ ara fi máa jẹ́.
Òun náà sì ni Ọlọ́run lò fún ìwòsàn gbogbo àrùn. Ẹ bá ní ká wò dáadáa, ohun tí àwọn òyìnbó náà kó jọ sínú tablet tá ń rà, òun náà ni ó wà níbí. Nítorí tẹ bá tú àwọn kìnìún yẹn wò, ẹ́ rí i pé ewé àti egbò náà ni wọ́n fi ìmọ̀ ìgbàlódé ni wọ́n fi kó jọ tí à ń kó jẹ. Ẹ̀tì eléyìí ń ṣiṣẹ́ fún ìdákọ́lẹ̀, eléyìí ń ṣiṣẹ́ fún sọmọléegun, arúmọléegun, rheumatism, eléyìí ń ṣiṣẹ́ fún nárun, ojú tó ń súyàn, ara yíyún, eléyìí ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, jẹ̀díjẹ̀dí tó bá ti lágbára jù, eléyìí ń ṣiṣẹ́ fún ibà pọ́njúpọ́ntọ̀, eléyìí ń ṣiṣẹ́ fún àtọ̀sí àtọ̀gbẹ, eléyìí ọ̀pá ẹ̀yìn, eléyìí kòkòrò inú ẹ̀jẹ̀, eléyìí ìtọ̀ ṣúgà tó ń pè ní diabetes ní èdè olóyìnbó, eléyìí tí ọkùnrin bá sì ti máa ń da tọwọ́ rẹ̀ lẹ̀ lọ́dọ̀ aya rẹ̀, eléyìí àfàtọ̀ bóyá ẹni tí àwọn àtọ̀ rẹ̀ bóyá tí ò lè dọmọ, eléyìí inú eléyìí tàbí tó sàn tó lè dọmọ, eléyìí ní ẹ̀jẹ̀ ríru.
Èmi náà ẹ̀yin gan mọ́, èmi ò mọ̀ pọ́jọ́ tí
Gbogbo náà ni ó wà níbí. Ẹ bá mi sọ fún nọ́mbà yín fún àwọn èèyàn tí wọ́n bá fẹ́ nífẹ̀ẹ́ sí irú nǹkan báyìí. 080 34 30.
34 30. 94.
94.
77.
77, 080.
34 30.
34 30.
94.
94.
77.
77. So ẹ pè nọ́mbà yẹn, gbogbo nǹkan tó bá ń dààmú yín pátá, òun náà ni ẹ ó wọ́n á sọ fún yín, ẹ sì rà ní ọ̀pọ̀ yanturu lára àjogúnbá àwọn baba ńlá wa, ewé àti egbò tí Ọlọ́run fi ṣìkẹ́ wa ní ilẹ̀ Yorùbá, òun náà ni ẹ̀ ń wò yìí. Ire o, Ọlọ́run bá kò ní fi ara wa ṣe àìsàn oníṣẹ́ wa, àní dùbúlẹ̀ àìsàn. Ẹ tọ́jú ara ẹ, má wo rẹ níran.
Daddy, ẹ ní káàdì.
Pè nọ́mbà yẹn kó wá ra kí ètò bá ń ṣe nínú àwọn nǹkan tí ó wà níbí.
Salaam alaikum.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.